Sọlá, ilé tó fẹ́ béèrè something yìí. Okay, come. What is it you want to tell me?
Daddy, why is it that some people suffer in life while some enjoy?
Hey, ìwọ ọmọ yìí. Ah, okay. Okay, come and sit down. Come and sit down, my dear. Hey, Ọmọrìnsọ́lá. Okay, I will tell you. You see, those people that you thought are suffering right now, ó nígbà kan táwọn náà máa ti gbádùn rẹ̀. You see, this life is ups and downs, okay? Everybody face challenges. Wo ọwọ́ mi. Ṣé o ti rí? You can say it's not equal. Nǹkan táwọn Yorùbá ṣe máa ń sọ pé ìka ò dọ́gba nìyẹn. Simply means that some people will be blessed and some will not have that privilege. That's why in any situation, position, tó bá ti bá rẹ̀, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Is what I'm saying clear? You see, my dear, those people you thought are probably suffering today may once be in a very good situation, probably having good fun. Ṣé tọ́lọ́run bá ti gbéṣẹ́ ẹ̀ dé, kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àdúrà táwọn máa gbà ni pé àdánwò tó kéré àti tó tóbi kọ́lọ́run máa fi kàn wá. Kí ni mo wí? What did I say?
You said every time you should praise God.
You should always praise God and thanking Him because He's the one that provides for us. Okay? Good. So, kí ló rí? What did you say?
Àwọn kíṣà, àwọn kírẹ̀tẹ̀, mi tiẹ̀ mọ irú obìnrin tó jẹ́ gan. Irú obìnrin òpònú wo ni wọ́n jẹ́ láyé tiẹ̀? Ẹ gbọ́n tí ẹ sọ fún mi, tani babaláwo tó ń dífá fún ẹ gangan? Babaláwo wo ló ṣe ìkìyà fún ẹ pé tó bá ti délé o, kàn lọ mú fóònù ọkọ ẹ kó pìkẹ́? Tani?
Táyọ̀ Òdùà Lálùdé.
Mi ń lérò pórí ẹ gan pé ó tún máa ṣe oògùn tún lọ sọ́dọ̀ Lálùdé. Kí ló dé tó lọ sọ́dọ̀ Alápinni ni? Ó lọ sọ́dọ̀ àwọn dágúrú, àwọn tó mọ̀ògùn nìyẹn, àbí big abas, àwọn táwọn mọ̀pọ̀ mọ̀ògùn nìyẹn. Olùjà lọ Lálùdé. Tí ìbá ṣe pé òpónú ó ríra ẹni tí wọ́n ń sọ fún lórí fóònù yẹn pé kó má pè ọkọ ẹ̀ mọ́, ta lọ́kọ ẹ̀? Ṣé mo bẹ́ẹ̀ ṣe márèjì ni? Òrùka wo mo fi sí ẹ lọ́wọ́? Mo ṣe introduction, intro mímọ̀ tí mo ṣe gan tí wọ́n sọ fún mi pé o ti forí gbálẹ̀ ní kékeré tó fi ń ṣe wèrè kiri inú ilé. Sórí lọ́tẹ̀ yìí máa so ẹ́. Mo ti ní chain kan lábẹ́ bẹ́ẹ̀dì mi, màá fi sú ẹ́. Tí bá sú ẹ́ sínú compound bẹ́ẹ̀, òòrùn á máa pa, òjò á máa pa, àwọn ẹbí ẹ̀ wọ́n á mú ẹ, wọ́n á máa tú ẹ lọ síbi tó ti ń wo wèrè sàn. Èmi kàn fẹ́ sọ fún ẹ ní o, sódà ní tí wọ́n pè yẹn, òun ló ń bó ẹnu tèmi, òun ló ń bó ẹnu tèmi, ẹnu tó dẹ̀ ń bọ́ mi ní mú lọ́wọ́ dání láéláé. Inú ẹ̀ nìwọ ti ń jẹ gbogbo ge òṣì tó ń ṣe, inú ẹ̀ ló ti ń ṣe òtún mọ́ge náà ṣe owó ṣe rí.
Ẹ jóná bọ̀dá.
Kí láṣọ eléwé tó wọ̀ yóò jọ.
Bọ̀dá ṣòfò, ṣọ́ ṣépè, ọ́ ṣépè wàhálà fún ẹni. Ó ní sùúrù, ó mọ̀ pé jẹ́jẹ́ mo jókòó. Tó bá yá wà ní títí ti bẹ̀rẹ̀ wàhálẹ̀ o. Awítàn ìwọ lóbìnrin ló ń bú ẹ. Kí ló dé táyé ẹ̀ wá ta pa ò báyìí? Ṣé dùnú ẹ̀ ní ọwọ́ obìnrin ń bú ẹ, ó dẹ̀ ń sọ, òun sọ ó dẹ̀ ń dùn mú ẹ. Irú ayé wo ló wá ná? Ẹ́ tí báyìí mi ò ní pariwo àfi kó jẹ́ kó gbóhùn mi nínú ilé. Bọ̀bọ̀ ìṣú ara ẹ̀. Báyọ̀ ṣú ara ẹ̀ kọ́ lọ́hùn ṣú ẹ̀. Tí bá bẹ̀rẹ̀ sí ẹ á sú ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ á sú ẹ̀. Ó dáa, má bá
Títí láyọ̀ ọkọ̀rọ̀ jọgbọ́n ó ṣe gbẹnu ẹ̀ dákẹ́. Kì í ṣèlú ìlú ẹ̀ kò gbé, ó yẹ kó lọ sílẹ̀ Kóńgò torí múra ẹ bó ṣe mú ìyá àwọn ará Kóńgò lójọ. Tó bá dé Ghana gan wá lé ẹ padà, tó dáwọn ará Ghana gan ti gbọ́n, wọn ti mọ̀ múra mú, àwọn obìnrin wọn ti mọ̀ múra mú. Má jẹ́ ntàn ẹ́, tó bá lọ sílùú Ẹ̀gbàgbọ́n, Ẹ̀gbàgbọ́n ò ní gbà ẹ́. Tó bá dọ̀yọ̀ Ọ̀yọ́ máa yú ẹ lẹ̀ nítorí ò sínú obìnrin ọmọ Ọ̀yọ́ pẹ̀lú ìlà ìkẹ́ wọn ẹ̀ ò jọ wọn rárá. Okùn rí réde rèdè obìnrin, orí játi jàti, orí wíṣí wíṣí, ibẹ̀ náà sì dábàá tún tu wò náà wọ̀ ni tiwájú wọ̀. Ó tí ì bímọ kankan, wo bó ṣe dàbí arúgbó. Ọjọ́ ọ̀la ẹni tábà túlẹ̀ báyìí àfi bíi kínní ó ti dà wálẹ̀. Èyí tó wà nísàlẹ̀ gan tó yẹ pé òun gangan la fi ń ṣeré gan, ibẹ̀ kan ń ṣe. Ó mọ pé gbogbo mo fi ń jẹ tẹ́lẹ̀, màá fẹ́ ṣe máa ṣe máa mú tó ẹsẹ̀ gbẹ, màá mú tó lẹ́tùrù sẹ́gbẹ̀. Ẹni tó yẹ pé gbogbo ẹ ti dry pa, ó ti dúró dédé. Ìwọ náà mọ̀ pé mi ń jẹ́sẹ́ tó la mi, mo kàn ń manage ẹ ni, mo fẹ́ jẹ́ kó lọ. Kó ẹrù ẹ kó lọ jáde inú ilé mi, mi ń ṣe mọ́. Ẹni tí mo fẹ́ gbé wọlé nìyẹn, mi ń ṣe mọ́, mi ń jẹjẹkújẹ mọ́.
kí lọ pé ọmọ rẹ̀, ọmọ tí ò rẹ̀ tún dán, ọmọ tó sẹ́ksì, ẹ fẹ́ kú.
Wo ṣe fẹ́ gbọ́? Ó la mi o, ó po mi o, ó ṣàn o. Oúnjẹ àjẹdálẹ̀ ẹ̀ nan food bó ṣe máa jẹ́ nìyẹn ò lọ́pṣọ̀n. Eléyìí tó ti bẹ̀rẹ̀ sí ní jẹ yìí tó máa ń gbọ́ tààrà tààrà rárá tààrà rárá rárá níbí mo máa kú sí àti wádélé tí ọwọ́ tèmi kínní ló wà torí mo ti ti kọ́kọ́rọ́ ẹ̀ báyìí kọ́kù ọ inú ibi tó ń gbé.
Kò sí pósí ẹ̀mí, kò dẹ̀ sí sàárè fún ẹ̀mí. Ó máa délé yín lálẹ́ yìí.
Èyà mo gbódò wá, mo gbé odó wá, mo gbọ́ lọ wá, èmi àbáwọn ọmọ mi sí.
Ẹni ìbí mo yẹn bẹ̀ sọ̀rọ̀ yìí. Ó máa délé yín. Wọ inú ilé kan lọ páàkì ẹrù ẹ̀ kó get out. Èmi náà mọ tó ń dùn mọ́ ẹ.
Ṣé mi?
Ó dùn mọ́ ẹni.
Ṣé mi?
Ó dùn mọ́ ẹni.
Ẹjọ́ ló fẹ́ rò.
Olójú kòkòrò olè.
Inú ilé yìí irọ́ ni àwọn alura wa pa sínú ilé ìbáṣe máa fẹ́ra wa nìyẹn.
Jẹ́ kálọ̀mí náà jẹ́ ń bẹ́ẹ̀, ó dùn mọ́ ẹni. Ó kà n tó fẹ́ náà ni. Kì í ṣèmi ló fẹ́ bọ̀ tí n tó fẹ́ tó wà lára mi tó fẹ́ yẹn náà ni.
Àjọkẹ́, báwo ń tiẹ̀?
Màá dẹ̀ fi pa ẹkú ìwọ.
Àjọkẹ́, títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Ìwọ yìí jẹ́ tó oṣù ń bẹ̀bẹ̀ náà ni.
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Màá tún bẹ̀bẹ̀ jù bẹ́ẹ̀ lọ, màá fi fẹ́ pa ẹ́.
Bá mi wò ṣé eléyìí máa ṣó máa rhyme pẹ̀lú aṣọ tí mo wọ̀. Pink ni ṣó máa rhyme.
Àwọn sẹ́ẹ̀tì ò kì í béèrè nǹkan báyìí. Wọ́n máa múra tán kọ́ máa wò wọ́n ní orí bó mú wọn.
Mo mọ̀ báwọn ìyàwó ẹ̀ ò mọrú ẹ̀ ṣe ni àwọn wèrè tẹ́ ń kóra yín.
Oh, just get out.
Bábá bí ọmọ yẹn rẹ kó tún gbé. Wàá bá ké ponú.
Hello, baby mi. Má má bínú jàre, ọmọ mẹ́ni tó rí sí.
Ìmísí ọlá. Ìmísí. Ìmísí Olúwa.
Yes, please. Fẹ́mi, o ti dé.
Mo ti dé.
Ìyá báwo ń dé ẹ?
Owó tó fà.
Pẹ̀lẹ́. Ṣé máa wá jẹun ẹ̀ sìn?
Oúnjẹ. Èmi wà òkè náà.
Ah, why?
Ó mọ̀ pé mi ò kí ń jẹ late food ni.
Fẹ́mi tó ti lọ látàárọ̀, ó wá dé nsìn ní 9:30 sọ pé kò jẹun tí mo ti ṣe favourite food ẹ sílẹ̀. Mo ti ṣe smoothie sílẹ̀ fún ẹ. Tó bá sọ pé òkú ń jẹ late food, tó bá ti jẹ tán, wàá mu smoothie, ó dẹ̀ máa tètè digest ẹ fún ẹ.
Ìmísí, má worry. Jẹ́ kí n wọlé lọ kí n lọ ṣáwà, kí n lọ sùn bẹ́ẹ̀.
Fẹ́mi ò dẹ̀ jọ kó tó o bá tiẹ̀ lè jẹun gan kó tiẹ̀ rọra mú just one glass of smoothie.
Ọ̀gá o. Ní èyí tó ń sọ fún mi pé dandan mo gbọ́dọ̀ jẹ oúnjẹ yìí. Á jẹ́ pé ètò tún sè lénìí, ó tún yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ah, ó yàtọ̀ dáadáa. Ìgbín mo bọ̀, mo dì í, mo tún wá ń bọ̀ kọ̀tọ̀, mo yọ gbogbo egungun yẹn kúrò, mo wá bẹ yí láti.
Yeah. Okay, máa taste it.
Ah, ó ṣe ọ̀pọ̀ bàbá mi jẹun lẹ́yìn.
Yes.
Thank you.
All right.
Thank you so much.
Morisola, mo hope gbogbo nǹkan tí mò ń kọ́ ẹ látàárọ̀, you understand me.
But me understand LCM.
Oh, the LCM. But why tó ṣe sọ̀rọ̀? Ṣé tí màá bí ẹ nísìnyí ò ní sọ fún mi pé o understand ẹ? See, next time, if I teach you anything and you don't understand, you better let me know. Hmm? Mo ṣáà free pẹ̀lú ẹ, mi ò ṣáà harsh mọ́. So I don't see reason why you won't understand something and you won't say it. Ẹ̀hẹ́, jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀. O rántí pé ẹ ń lọ fún scholarship program. And I will not want you to feel bóyá torí pé o jẹ́ ọmọ olówó kó má concentrate. So anything I teach you, make sure you concentrate. Hmm? Mo ní reason tí mo ń ṣe eléyìí o. Ṣó mọ̀ pé fine, I know you to be one of the best students we have in the school. But if you can be the number one to the win scholarship yẹn, ó mọ̀ pé èmi gẹ́gẹ́ bí teacher tí ó ń kọ́ ẹ, you know definitely that will be a reward for me. And with that, you're gonna make me proud. Pé ah, ẹ wo ọmọ tí Mr. Lágbájá ń kọ́ ńṣẹ́, òun ni number one student ní school. That is a very big plus for me, and this is one of the reasons tí mo ṣe ń sa gbogbo effort mi. So please make me proud. And tó bá dẹ̀ make me proud, I promise to love you forever. Hmm? So promise me, okay, you will make me proud. And I also promise you too that I will love you forever. So let's continue. LCM. LCM, this is the formula. So be concentrating.
Jọ, ṣé ìwọ dẹ̀ lérò pé ó máa jáde nínú ilé mi?
Ẹ jọ ń torí Ọlọ́run, ṣé wàhálà kì í sú ẹ ni? Ṣé o ò lójú tì ní? Àwa nìkan wọ́n là ń gbé compound yìí náà. Ṣé àwọn tó wà ní other flat, ṣé kò máa tún gbariwo wa lé nìyí? Kí ló tó ń ṣe báyìí fún mi gan?
Ó ń bi mí o, ìbéèrè ó ń bi mí. Wò ó, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn tó ń gbé flat. Àwọn tó ń gbénu lẹ́yìn nìkan kọ́ ló máa gbáriwo èmi àti ẹ. Àwọn tó ń gbé gbogbo street yìí, wọ́n máa gbọ́ èmi àti ẹ. Wọ́n á tún rí wa wò bí ìran. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Alẹ́ àná ńgbà tí wọ́n wọlé tí mò ń bí ẹ́, ńbo ló gbà lọ? Ṣó dá mi lóhùn? Ó wọlé ni, ìwọ náà ṣẹ̀ṣẹ̀ gentleman lójú ààrẹ, ó lọ sùn, ó Fèmí lọ sùn. Mo ti mọ̀ pé fíìmù yẹn máa bẹ̀rẹ̀ láàárọ̀, season fíìmù ni. Ó wò ó tọ́tì, ìwọ wàá gbà.
Èmi ló ń fi ọ̀rọ̀ mi ṣe season film. Tí mi ń bá lè wò tán, NEPA dẹ̀ múná lọ. Mi ní jẹ́ ojú generator. Ẹ dúró, jẹ́ kí n bí ẹni béèrè kan náà. Ṣé nígbà tí màá fẹ́ ẹ, mo fẹ́ lọ́mọ aláta ni? Ṣé mo fẹ́ lọ́mọ ẹlẹ́ran ni? Ṣé mo rí ẹ̀ ń jọra ni mo ti fẹ́ ẹ ni, àbí mo fẹ́ ẹ ni mo ṣe? Kí lè tó ń hùwà báyìí ní tó ń hùwà bí ọmọ tí wọn ò kàn lé, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, hùwà bí ọmọ tó yẹ ọmọ játijàti rèrèrèdè.
Ó bá fẹ́ mi lágọ̀ọ́ wòye, ìyẹn ò kàn mí. Ó mọ̀ pé ìwọ ló máa ń fẹ́ ṣe good boy, ìwọ ló máa ń lójú tì. Mi ò ní ojú tí ọ̀sán náà bí mi lọ́bìnrin lọ́wọ́ ìyá mi ní aago 3 ọ̀sán ló bí mi. Wò ó, wàá gbà nǹkan tí màá ṣe fún ẹ, tí màá fi ojú ẹ rí.
Má jẹ́ kínú bí mi o. Tí o bá jẹ́ kínú bí mi ní àárọ̀ yìí, kò sí nǹkan tí mi ì ní fi ẹ ṣe. Máa fi ẹ́ dára tí ò ní wú ẹ láéláé mọ́. Tí wọ́n bá gbé ẹ dé hospital, wà láì tàlà ìsúnmọ́ bí láì hospital kò ẹ, kò sẹ́ni tó máa gbà ẹ́ dúró. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fẹ́ kó jàtijàti ẹ kó lọ́nà fún mi jẹ.
Lóòótọ́, kí ló má bí wọ̀?
Mo ń purọ́ ni.
Sọ́ọ̀lẹ̀ mú ẹni bínú. Ò ní kú pé tó bá bínú, ìwọ ò fẹ́ bínú. Fẹ́mi, ọmọ Fẹ́mi, yé yé, Fẹ́mi, yé, ẹ gbà mí o, yé yé yé.
Congratulations. Mo sọ fún ẹ, mo ní àdúrà nìkan ló lè ṣe. Congratulations, my friend.
Thanks for coming. Thank you so much. Thank you.
A kú oríire náà.
Ẹ ṣé. Thank you.
Ìyá mi.
Ẹ̀gbọ́n mi, thank you so much. Ẹ ṣé, ẹ kú dìde.
Ṣé mo dúpẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi. Inú mi dùn gidigidi. Tó bá sọ pé ta ló lọ́pẹ́, èmi gangan ló lọ́pẹ́.
Kò lọ́pẹ́.
Inú mi dẹ̀ dùn pé látìgbà tẹ̀yìn ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́tí wá pẹ̀lú mi ni mo ti ń ní ìlọsíwájú, yálà lẹ́nu iṣẹ́ àbí níbikíbi. Ṣé wàá rí ẹni tí mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù, òun gangan ni ọ̀rẹ́ mi.
Wow.
Ó tún kọ̀ kan tí mo fẹ́ sọ. Nǹkan tí mo fẹ́ tọrọ ni pé ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó máa fún mi.
Béèrè lọ́wọ́ ẹ̀ náà, ò tí béèrè lọ́wọ́ nǹkan lọ́wọ́ yẹn ní ṣe máa fún béèrè.
Mo ò tí ì rí tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní give it to you, request tí ó máa fún ẹ ní.
Ọ̀rọ̀ àwé tọrọ.
Yes, I will marry you.
Wow, at last.
Ọmọ kéèyàn máa parọ́ o. This call for celebration. Ẹ jẹ́ ká máa.
Ìbàdí ọ̀rẹ́ mi, ìbàdí.
Thank you. Thank you.
Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Thank you. Thank you.
Congrats, yóò mú bọ́ yọ.
Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.
Congratulations. Oh, I'm happy. Oh, at last.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Wọ́n máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà. Ṣé kò sí?
Kò sí. Okay. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mò ń sọ látàárọ̀ ni pé mo sọ bí wọ́n ṣe fún mi ní general manager lẹ́nu iṣẹ́. Nǹkan tí mo sọ máa ń kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ká má kọ́ this call for celebration. Ó yẹ ká tó bá jáṣẹ́ mi tà ní ká lù.
Ó yẹ ìgbé gbogbo ẹ̀wọ́ ta.
Ìyàmú ìyàmú ẹ lọ.
Ẹ bá
Àbí o.
Hello, manager. Báwo ni? Ṣé wà okay? Yeah, mo rí miss call yín náà ni mo ṣe pè padà.
Irọ́ ni o. Wọ́n ti approve contract yẹn. Oh my God. Oh, this is good news. Oh, that's very nice. I'm so happy. Èyà, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Kí wàá ní the next thing tá a máa ṣe báyìí? Okay, màá need àti sign àwọn papers kan. Okay, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Because mi ò lè wá sí ọ́fíìsì lénìí, mo fẹ́ ṣe one or two things nílé, ṣó ti yé yín? But very early tomorrow morning, màá dé ọ́fíìsì. So màá tètè sign àwọn papers yẹn so kẹ́ lè lọ submit wọn. Definitely, it calls for celebration. We are definitely going to celebrate it. A ṣàfàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àá olórí Ọlọ́run fi wá ṣe àlè dìrì láéláé. Ọlọ́run àtúbọ̀ máa gbà fún wa. So how is everybody at the office? Okay, fún mi ńkọ́? Okay, hope everything is fine. Okay, no problem. Then I'll see you tomorrow. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, everybody wà. Okay, ẹ ṣé gan ni. Ah, thank you, Lord. Wow.
Ṣé o ti rí alátọ̀dọ̀ tí? Torí èmi ti rí tọ̀dọ̀ ni. Iye tí mo dẹ̀ bá ń bẹ̀, ó ju iye tí mo máa fún salary lọ. Mo ò dẹ̀ lérò pé madam bá wa ṣe meeting pé àwọn máa fi kún salary wa.
Bẹ́ẹ̀ ni Fẹ́mi, wo ohun tó bá jọni lójú báyìí, òun là ń pè ní kàyéfì. Nígbà tẹ́mi náà rà láti bó ṣe yà mí lẹ́nu nìyẹn. Ọlápò yánu ni èmi nìbá kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀.
This call for celebration.
Yes.
Wọ́n ní yiniyini kẹ́ni ṣe mí. A ní láti dúpẹ́ gidi lọ́wọ́ madam ni fún mi. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ. Mo like ẹ gan. Gbogbo nǹkan ló fi hàn mí.
Fẹ́mi, ìka tó bá tọ́ sí mú báyìí la fi ń ronú. Nítòótọ́, ó dá lọ́mọkùnrin, mo dẹ̀ nífẹ̀ẹ́, àmọ́ kì í ṣe bíi ti lọ́kọ-láya. Wòmí, tá a bá fẹ́ra wa, a lè last. Àdúrà mi ni wípé kọ́nà pèsè ìyàwó alálùbáríkà fún ẹ.
Àbí ọ̀gọ́ ló ṣètò fún àlejò mi.
Mà ṣe ọ̀rọ̀ ọwọ́ ẹ ti sú mi.
Wo my dear, nǹkan tí mo ní kó ṣe náà ni wàá ṣe o. Because òun ni mo fi kó máa work.
So sure pé gbogbo nǹkan tó sọ yẹn ló máa work?
Ó máa work. Try yẹn, ó máa work.
Mo ti fojú ṣe, mo ti fara ṣe, mo ti dáná, mo ti ṣe everything, títí náà kò wojú mi.
Ẹ mo wá fẹ́ bí ẹ́ ní question kan. Ṣé o ti go through phone ẹ̀, kò ní girlfriend àbí?
Girl, girl, girl ṣá. Mi ì rí tó receive strange call kankan rí. Mi ì dẹ̀ rí anything like that pẹ̀lú ẹ̀.
O máa ń wo fóònù ẹ̀ dáadáa.
Obìnrin ò pè rí, kò pọ̀ obìnrin rí.
Oh my dear, àdúrà ni. Wàá mú àmúra àdúrà ẹ̀, wàá sun dáadáa. Èmi náà máa tún máa bẹ gbàdúrà sí.
Àdúrà, àdúrà. Mo ti gbàdúrà láàárọ̀, mo ti gbà lọ́sàn-án, mo ti gbà lálẹ́.
Ṣèwé téèyàn bá tí rí answer sí nǹkan tó ń béèrè, èèyàn kì í jáwọ́ o. Ìwọ ló lè sinmi àdúrà o.
Mo ti gbọ́.
Èmi náà dé máa bẹ máa gbàdúrà nínú.
Má worry.
Ìfẹ́ ẹ̀ ni kò síbi tó ń lọ.
Kò sí wàhálà kọ́nà ṣáà máa bá mi gbàdúrà kó tiẹ̀ wojú mi, kó tiẹ̀ wò látàárọ̀ dálẹ́, inú mi á dùn.
Jẹ́ kémi tètè máa lọ. Kí wọn náà bá lè. Á wò ó, á wò ó. Ọmọ tó fine báyìí.
Tóbi tẹ mo ṣe tí lè wọlé báyìí. Sọ̀rọ̀.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Mo wá mú Mọ́rìnsọ́lá.
Ẹ á mú Mọ́rìnsọ́lá. Ẹ má bínú, mi ò mọ̀ yín o.
Ẹ má bínú pé mi ṣàlàyé ara mi.
Èmi ni secretary mọ́mí ẹ̀.
Do you know her?
Yes.
Ó ní òun mọ̀ yìí, but still mi ò lè jẹ́ kẹ́ mu. Torí mọ́mísí ẹ̀ ò sọ fún mi pé èèyàn ló máa mú.
Ẹ má worry, ẹ jẹ́ kí n pe madam. Ẹ hold on, ma.
Oh, hello, ma. Yes, good afternoon, ma. Oh, okay, màá release ẹ̀ ń sìn. Ẹ mọ̀, mo kàn ní láti bá yín sọ̀rọ̀ láti confirm. Ẹ̀yin náà mo bọ́rọ̀ Olúwa ṣe rí ń sìn, so I just need to be security conscious. Yes, ma, right away, ma release ẹ̀, ma. Oh no, iṣẹ́ mi mò ń ṣe now. All right, ma, all right, ma. Kẹ́ ní peaceful day, ma. All right, bye, ma. Yeah. Màá release ẹ̀ fún yín sìn nígbà tí mo ti bá wọn sọ̀rọ̀. Then ẹ dẹ̀ má bínú pé bí mo ṣe sọ̀rọ̀. Ẹ̀yin náà mo bọ́rọ̀ Olúwa ṣe rí ń sìn, kidnappers here and there, so I need to be careful kí ba lè má jẹ gbèsè.
Mi ò bínú rárá o. In fact, ẹ jẹ́ kó yé mi pé school yìí wà secure gan ni. Táyé pé gbogbo àwọn tíṣà tó kù ṣe ń ṣe leléyìí, àwọn gbọ́mọgbọ́mọ ò ní ráyè gbé àwọn ọmọ ọlọ́mọ lọ. In fact, I'm really impressed. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni, mo really appreciate.
Thank you, thank you. Iṣẹ́ mi mo ń ṣe.
Mọ́rin ẹ̀yà, let's go.
So, kẹ́ take care. And ẹ má bínú, tí n bá lè gba nọ́mbà yẹn àbí tẹ́lẹ̀ bá lè gba in case of next time, so ó máa lè.
Yeah, come down.
So I don't know if you don't mind if I have your number.
Why not?
All right.
All right, take care.
So màá fi flash yẹn sìn. All right, kẹ́ take care.
All right.
Maureen, bye bye. See you tomorrow.
Mọ́rin Sọlá, báwo ni school ẹni? School ẹ̀yìn ó ní security gan ni o, ó wà secure. Àti wípé uncle ẹ̀yẹn fine gan ni o. Mo wòye wípé ìyàwó wọn máa gbádùn wọn gan ni. Tí máa ṣetán àti marry, kó rí mi ẹlẹ́dàá mi, kó jọ kó ṣàánú mi, kó gbọ́kọ rẹ̀ pàdé mi náà. Mọ́rin, ó dá mi lóhùn ní. Mo ti mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Ṣé nítorí pé mọ́mí ẹ̀ kọ́ ló wá gbé ẹ?
Daddy, I'm back home.
Oh, Sọlá, my darling. How are you?
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ báwo jàre? Ẹ kú iṣẹ́, ìwọ ló tún lọ gbélé mi.
Bẹ́ẹ̀ni, madam wà ní ọ́fíìsì, wọ́n ń ṣe meeting pẹ̀lú àwọn clients wọn, wọ́n sọ pé kí n lọ mú wọn.
Ah. Oh, ó yìí wà ní meeting.
Bẹ́ẹ̀ni.
Okay, ìwọ ló tún lọ gbélé mi. Ó máa ṣe gan jàre. Ẹ báwo ló ṣe wá ṣó gbé mọ́tò wá ni?
Yeah, mo gbé mọ́tò wà ní sà.
Drive. Ìwọ gan ló drive.
Bẹ́ẹ̀ni sà.
Well, o ti fẹ́ máa padà lọ sí ìyá mi.
Bẹ́ẹ̀ni sà.
Okay, ẹ in that case jẹ́ kí n bẹ̀ wá.
Ẹ má worry, sir.
No, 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 come on now. Let me get you something. Okay. Yeah.
Thank you, sir.
All right there.
Ẹ ṣé, sir. Morning. Take care. Bye, sir.
My darling, go and change now. I'll come and meet you shortly. Go take shower, okay? All right, darling. Hey.
Do you remember this lady?
No.
Oh, you've forgotten. Her name is Bola.
She's beautiful.
Really?
Yes.
But you're more beautiful, you know?
Ẹ̀yin ìyàwó mi méjèèjì. Ìyàwó kékeré àti ìyàwó ńlá. Èwo lẹ ń rí ṣe? Kí lẹ̀ ń wò?
Ah, à ń wo àwọn pictures orí fóònù mi ni.
Bọ́lá nìyà.
Yeah.
Kí ló ń ṣẹlẹ̀? Ọmọrìnsọ́lá, ó tiẹ̀ bá mi sọ̀rọ̀ rárá. Ah, ìyá, ó wọ́ ọmọ ẹni attitude tó ń fún mi yìí mi understand.
Ìgbà mi kẹ́mi máa tiẹ̀ gbójú sókè. Ọmọrìnsọ́lá, kí ló ṣe ẹ́? Ṣé ìwọ kọ́ ni dáàdì ẹ̀ ń bá wí ni?
Mo ti dá lóhùn.
Ah. Ẹ gbà mí kẹ́.
Ṣé ìwọ àti ẹjọ́ ní nǹkan tẹjọ́ ń fà kí n tó dé ni?
Àmàjọ fa nǹkan kan.
Àbẹ́mi mo pàkúta sọ̀rọ̀ yìí.
Àjọ fa nǹkan kan, èmi àti ẹ̀jọ̀ wà ń bìbà látàárọ̀ tàjọ ń ṣeré tá à ń rẹ́rìn nìyà. What? Williams, Mo notice attitude ọmọ ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ó strange bákan bákan.
Same I nǹkan tẹ́mi náà feel nìyẹn now.
I don't know. Kí ni nǹkan tó wá lè fà á tí Mọ́rìnsọ́lá fi ń ṣe gbogbo ohun tó ń ṣe? Àbí ìwọ ló ṣe? Bóyá ó ti ní kó bá òun ra nǹkan kan bọ̀ tó ò bá rà bọ̀, you know? Ó mọ àwọn ọmọ kéékèèké tó bá ti fẹ́ nǹkan báyẹn téèyàn bá tètè ṣe fún wọn, àwọn máa put up àwọn attitudes kọ̀ọ̀kan ni.
But ṣé yẹn possible ṣá? You should know me better now. Kó tó béèrè gan-an mo ti ṣe. Kí ló lè wàá mú tó wá ń dípò mọ́ mi lójú? At that age, you know it now. You can bear me witness.
That's strange.
Very strange. Please do.
Mọ́rìnsọ́lá. Ọmọ́rìnsọ́lá.
Mommy, I want to tell you something.
Really? Okay.
Mommy, when your secretary brought me back from school, Daddy and your secretary hugged themselves and Daddy gave her some money.
Hmm? My secretary? And your dad?
Yes.
Ah. Ẹ gbà mí kẹ́. Are you sure about what you're saying?
Yes.
Did you see them or you're just assuming? You saw them?
Yes.
Ọmọ́rìnsọ́lá, ṣé nǹkan tó dẹ̀ ń sọ ìṣọ́dá ẹ lójú ṣá? My secretary and your dad.
Yes.
And he now gave her money.
Yes.
Ah! Hey, hey! Ẹ gbà mí. Ẹ gbà mí. Ṣé mi ò ti máa fi iná sórí òrùlé sùn báyìí? Ẹ́! Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Mo jẹ́rìí ọkọ tí mo ní. I'm not sure about what you're saying. Ọmọ́rìnsọ́lá, I don't think so. Ah, ẹ gbà mí kẹ́. Ọ̀rọ̀ burúkú mà lélẹ̀ kò máa gbọ́dọ̀ ṣẹlẹ̀ kẹ́. Secretary mi, àtọkọ mi. Mi gbà. Mi gbà, mi gbà, mi gbà, mi gbà. Do you know what, madam? Let's talk about something else. Okay? Let's talk about something else.
Ọkọ mi, olówó orí mi, àlè àwọn idiot.
A point of correction, àlè nobody.
Ó ti gbà. Jẹ́ wá kí ẹ lọ sílé àwọn bàbá ẹ̀. Ìwọ lọmọ olómù apẹ̀ràn, ọmọ ọlọ́rọ̀ àgùkù. Owó ọkọ mi, ó ṣe mo dúpẹ́. Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ ni fún gbogbo akitiyan ẹ lórí mi, fún gbogbo ìgbà ẹ tó ṣe dúró tì mí. Ó ṣe mo dúpẹ́ o. Látìgbà tí mo ti mú ẹ, mi ìráhùn rí. Ó ṣe gan ni ọkọ mi. Ọwọ́ ẹ̀ máa máa ròkè ní lágbára Ọlọ́run.
O ní ìdá tí dúpẹ́ lọ́wọ́ mi. Nítorí ká kọ́kọ́ yọ the fact pé o jáfẹ́sọ́nà mi, ká kọ́kọ́ yọ kúrò. Wọ́n ní ẹnikẹ́ni tí ó bá nípa láti ràn lọ́wọ́ fún òun lẹ́nì kejì ẹ̀. So pé mo wá help ẹ yẹn is not a big deal. And ká wá tó wá fi fact pé o tó wá jẹ́ girlfriend mi, o jáfẹ́sọ́nà mi. So oore tí mo ṣe, mo ṣe ra mi lóore ni now. Bí ìpolówó product kan tó ní if I don't take care of you, who will?
Anyway, ó yẹ kí n dúpẹ́ ni. Torí Yorùbá ló sọ pé yìnyín kẹ́ni lè ṣe mí.
Yeah.
Sórí gbogbo nǹkan tó tiẹ̀ wá ń ṣe fún mi tó ń wù mí lórí, ó wá jẹ́ kí ojú máa kán mi láti tètè jẹ́yàwó ilé ẹ̀. Ìgbà wo ló fẹ́ lọ mọ àwọn parents mi?
Okay. So bí ìgbà wa ló fi pé ká lọ?
Kò sígbà tó yẹ tí ò yá mi.
Ẹ jẹ́ ká máa lọ báyìí gbà yẹn.
Ṣé bẹ́ẹ̀ wá náà ṣe ń lọ ni? O ò ní kóṣù lọ sílé wa ni.
Ọ ìgbà mélòó lọ fi ń raṣù? Ṣebí kí n sáré wọlé kí n méjì ẹ̀ ká lọ raṣù.
Irú iṣu bẹ́ẹ̀ yẹn ló pè é. Iṣu 82 ni wọ́n gbà ń lù.
Kí ló dé? Ṣé mọ́mí àti dáàdì fẹ́ ṣí ṣọ́ọ̀bù?
Ó rẹ́rù rí ẹrù tó fẹ́ gbé orí pé yóò pọ̀ tó ni. Iṣẹ́ yẹn pọ̀ Ìwọ ni o.
Tún bá mi yí lẹ́ẹ̀kan sí. Bá mi yí, bá mi yí, bá mi yí. Ilẹ̀ mú oúnjẹ ògèlè.
Kò ń ṣe lòmíì.
Ọmọ Ìbàdàn.
Ìwọ nìkan ló ṣe.
Oh, but seriously, seriously, seriously. Oh, èmi náà lè wait láti fẹ́ legally and officially. Kí ó wá di ìyàwó mi, kò sí pé bóyá ìyá ń dágbé bàbá ń yọ́wọ́ àbí anything mọ́.
Yeah.
I love you.
I love you too, darling.
Bó ṣe rí nìyẹn, màmá.
Madam, ṣe nígbàgbọ́ wípé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe?
Ma, mo nígbàgbọ́. Bẹ́ẹ̀ ni mà.
Ìwé mímọ́ sọ wípé ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, a ó fi ìsinmi fún yín. Madam, Kí ẹ nígbàgbọ́ nìkan ni o.
Ma,
Tí ẹ bá ti lè ní ìgbàgbọ́, ohun gbogbo ti di ṣíṣe fún Ọlọ́run.
Mo ti gbọ́ra.
Ẹ wólẹ̀, jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù.
Àmín.
Ọmọ rẹ wólẹ̀ síwájú rẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, bàbá, ìgbàdúrà fún.
Àmín Jésù.
Ó wólẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, òkè ìṣòro ayé ẹ̀ tó bá wólẹ̀, ó yá, kó di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Mo ní kó di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Nípa ti ẹ̀ṣẹ̀, ọ̀run ìdárí ẹ̀ṣẹ̀ wa jì.
Àmín.
Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀rọ̀, ní ìrò ní ìṣe, àmọ́ mọ̀dá àfaradà èyí tá a ti ṣẹ̀ sí yín tí ò ní jẹ́ kí àdúrà yìí gbà ní wákàtí àtọ̀wọ̀, Ọlọ́run aláyé ayérayé, ó yẹ dáríjì wá.
Àmín Jésù.
Mo ní kẹ́ dáríjì wá.
Àmín Jésù.
Níkẹyìn gbogbo ká lè wá fọpẹ́ forúkọ yín.
Àmín.
Láyé lórúkọ Jésù Kristu Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Madam, ìran tí wọ́n fi hàn mí nípa yín, ǹjẹ́ lè ṣe báyìí?
Ma.
Ìbá dára kẹ́ lè ṣe o. Ẹ máa ní àwẹ̀ ọjọ́ 7. Àwẹ̀ ọjọ́ mélòó ni mo pè fún yín?
7.
Ọjọ́ 7. Lẹ́yìn àwẹ̀ yìí, ẹ ṣe ìtọrẹ àánú fún àwọn ọmọ aláìní bàbá àti ọmọ aláìní ìyá. Tí ẹ bá ti ṣe eléyìí, àdúrà yín ti jẹ́ ìtẹ́wọ́gbà.
Ẹ ṣé mà, a máa dúpẹ́.
Ọpẹ́ náà ni ẹ máa dúpẹ́ tí ẹ bá ti lè ṣe. Kí ẹ gbọ́ràn, òun nìkan ni o. Tí ẹ bá ti lè gbọ́ràn, tí ẹ ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa àṣẹ, àdúrà yín ti gbà.
Àtẹnumọ́ ló máa ń sún mi ló bá mi lọ́wọ́ ṣùgbọ́n kò sí bàbá sọ̀rọ̀.
Báwo? Wà ó. Mọ̀mísí ńkọ́?
Wọ́n wà.
Ṣàlàfíà ni wọ́n wà.
Àlàáfíà ló wà. Mo ti béèrè yín lọ́wọ́ ìyàwó yín náà. Wọ́n lè lọ sí ọ̀dọ̀
Mo sáré lọ wo àwọn ọ̀rẹ́ mi kan ni.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà.
Ṣé ká lọ sókè ká lọ sọ?
Ọ̀rọ̀ tí mo wá rí yín fún lórí ọ̀rọ̀ ẹ̀yin àtẹ̀gbọ́n mi ni.
Sórí bó ṣe sọ̀rọ̀ ń sìn. Ǹjẹ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ìyàwó mi ṣe máa ń bá mi sọ̀rọ̀ tí bínú bá dé, ǹjẹ́ mo lè bínú? Mi ò gbọ́dọ̀ bínú. Ṣùgbọ́n níjọ́ tí mo ti ṣe introduction nínú ilé yín, ẹ jẹ́ kó yé mi wípé ìyàwó tẹ́ ẹ fẹ́ fún mi o, ó ti forí gbálẹ̀ rí kékeré. Ṣùgbọ́n nígbà tí mo gbé délé yìí tán ló jẹ́ kí n mọ̀ wípé o, òun ti ṣubú ń kékeré rí o, ẹ̀jẹ̀ ti ta sí òun lọ́pọlọ. Ó dẹ̀ ń jẹ́ kí n mọ̀ wípé ẹnikẹ́ni tí ẹ̀jẹ̀ bá ti ta sí lọ́pọlọ báyìí, wèrè ni. Ó ń sọ fún mi pé wèrè òun gbáke, òun ni nọ́mbà 1 wèrè. Gbogbo dẹ̀ ṣe wáyé kó tó di wípé ó já, ẹ tètè mú so, torí tó bá ti já tán, ẹ má jẹ́ ń tàn yín o, láti Lagos dé Port ẹ lè mú tì. Kíyàwó tèmi máa yọ̀gùn sí mi nínú ilé, kíyàwó tèmi máa lọ mú abọ́nú kíchìn kó máa fi gún mi lórí. Ṣé nǹkan tó bójú mu ni òun ṣe à? Ṣé mi nìkan ni mo wà nínú compound yìí ni? Ṣé òun nìkan ni? Ojoojúmọ́ láriwo lọ́tún, ariwo lọ́sì, bó ṣe ń wo yàtá ẹwẹ́ nìyà. Bàṣírà bàṣẹ jẹ́ ni Àmínà tó pápápá ló dúró yìí. Ìjọ kan ti fọ́gò sí mi rí tó lóun máa gún mi. Mi lérò pé wọnú bedroom mi. Ṣé wọnú bedroom mi?
Rárá sà.
Mo ti pé kápẹ́ńtà, mo ní kàn ṣe igi kan sí ẹnu ọ̀nà yẹn, tí wọ́n bá múná lọ pẹ́rẹ́ tàbá tán jẹ́ ni, tó bá fi lè wọ inú ilé yẹn, tó bá forí gbá wèrè tó tún ṣe tẹ́lẹ̀ àtúnjú èyí tó ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Má wulẹ̀ ara ẹ jẹ́ ètè mú sọ, wèrè ẹ ti gbòkùn. Ilé mi ò ń ṣe ilé olórogún, ń ṣọgbà wèrè. Báwo mo ṣe wọ́n wo wèrè inú ilé? Ó ti sú èmi, èmi ò fẹ́ wo wèrè mọ́. Bẹ́ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀ síbẹ̀síbẹ̀ nìkan.
Lásán ẹ̀ nìkan ni mo bàjẹ́.
Ẹ jọ bára yín sọ̀rọ̀.
Mo ì máa balẹ̀ ayé ẹ̀ gangan jẹ́.
Ẹgbẹ́ lu ìjọ
Ṣé olórí burúkú ni ẹ?
Ìwọ
Ṣé tí bá gbà wọ́n ní etí?
ẹrù kí ló ṣe yín báyìí lọ́sẹ̀? Ṣé
wo bó
Tí
nǹkan tí mo sọ fún yín
ṣe rí
bá wà gbà tí fún ẹ.
lélẹ́yìí?
Kó sì lọ jáde, wọ́n sọ̀rọ̀ ò lè dá lóhùn.
máa tó sí eléyìí.
Olórí burúkú, ìwọ rán mi sílé.
Bẹ́ẹ̀gbọ́n ẹ sọ
O ò lóòdì. Máa bá tiẹ̀ kúkú lórí.
ọmọ ọ̀dọ́ ni ẹ, o fẹ́ jàbúrò ẹ jẹ.
O ní bó ṣe rí. Orí ẹ̀mí bàtà sọ̀ sí ọ̀ṣọ́ kan rèé.
Ṣé ìyàwó rè wo bó ṣe kúrú kúrú bété òkà dìbò lọ bí ìgò bàkẹ́ẹ̀sì orí bó ṣe rí.
Àbí tí wọ́n ná. Ọkọ ni wọ́n máa gbà ẹ́ ní etí o. Fi mí lẹ̀ o. Jẹ́ kó lè burúkú ilé sí o. Mo ń bọ̀ àbá ẹ.
Mo rí mo lágídí tó fẹ́ ni ọmọ aláta ní ẹ̀wọ̀ bó ṣe rí.
Mo pàdù fún ẹ. I kneel down for you. Tí mo bá dé òkè, ayé ẹ̀ máa bàjẹ́ lẹ́nu.
O tún máa rá mú owó jàrà bí ẹ̀yàwó léwọ̀ jàrà bí àwòrán ẹ̀wòrán.
Kó sì kò já lọ. Já lọ. Kó sì kò tàjẹ́. Já lọ. Mo ní ẹ, mo ní ẹ.
Ẹ̀wúrú wo bó ṣe rí ọ̀rọ̀ náà ló fẹ́ ké ẹlẹ́sẹ̀ tẹ́tẹ́ ni ẹlẹ́sẹ̀ toothpick.
Lọ, ká lọ.
Ṣé rúru táwọn ẹgbẹ́ ìṣe ni ó ṣe rú kí n kó sórí.
Thank you, still.
Ọ̀gá.
At last. Àti
Dídùn gan.
Wo bó ṣe yèmí náà lẹ́nu nìyẹn o.
Wẹ́rẹ́ báyìí, òun lọ́lọ́run bá mi ṣe.
Inú mi dùn gidigidi ni. I'm happy for you.
Thank you o.
I can't wait. Who is the lucky guy?
You will meet him very soon, ṣá. Ìyẹn ò ń ṣe problem. Báwo wà ní tọ́dọ̀ tiẹ̀?
Èmi má sì ń search ni.
Ọlọ́run á ṣe é.
Àmín.
Kí wọn náà tètè bọ́ sí gbòòrò kó wọ́ ọmọ alálùbáríkà. Ó easy now. Ìṣẹ́jú mélòó ló máa fi rọ́mọ tó dáa? Bí èmi náà ṣe rí ti tèmi tí ò ní mi lára rárá rárá. So Ọlọ́run á ṣe lè tó dáa fún wọn náà.
Àmín.
Wo má bẹ̀rẹ̀ dá mi dúró, nǹkan tí mo gbé kaná máa jóná. Kó take care, a máa ríra lọ́fíìsì lọ́la.
Okay, go take care.
All right.
Bye.
Bye.
Ṣé láti ẹ̀kọ́ tí mo fi jáde, ṣé kò yẹ kó ti gbọ́mọ yẹn wá láti school? Time ti lọ nà àwọn, kí ló dé tí wọ́n ti gbọ́ ọmọ yẹn school látẹ̀kùn? Eh? Yeah, hello there.
Hello, come. Báwo ni, ṣé o ti délé ni?
Mo dé láti ibi tí mo lọ sìn, mi ì bọ́mọ mi lé.
Ṣé Mọ́rìnsọ́lá? No, mi tí lọ gbé ní school.
Up till this time wọn ò tí lọ gbọ́mọ yẹn school.
Tí n bá ṣe tán níbẹ̀, máa lọ gbé e. Ibi tí mò ń lọ yìí, ó wà important gan. Mo nílò láti sáré lọ báwọn people yẹn ṣe meeting kó tó di pé wọ́n lọ.
So tí wọ́n bá busy yẹn mi pọ̀ ní lọ gbọ́mọ school ni. Ah, kí ló, what are you telling me? Eh? Gbogbo àwọn pẹ́ẹ́sì ẹ̀ máa ti kúrò school bẹ́ẹ̀, òun nìkan ló máa wà ń bẹ̀ yẹn. Okay, why don't you tell your secretary to go and pick her?
Kí ní kí secretary lọ gbé?
Ṣé kò máa dump ọmọ ẹ̀ sínú school? Owó time gbogbo àwọn pẹ́ẹ́sì ẹ̀ wọ́n ti kúrò ní school náà.
Ìgbà wo ni secretary mi di driver tó fẹ́ máa lọ máa bá mi gbọ́mọ káàkiri?
Ẹ jọ, ẹ mẹ́sọ̀ pé lọ gbọ́mọ yẹn sìn o, kọ́sọ́ òun nìkan ló máa wà ń bẹ̀ yẹn.
Mo ti gbọ́ sẹ́ẹ̀. Ah.
Èmi ń jáde lọ sìn, máa rí ẹ later nírọ̀lẹ́.
Ó dàbọ̀.
All right there. Later.
Ẹ máa gbà mí kẹ́. Ẹ máa gbà mí kẹ́. A máa ń pọ̀rọ̀ ìlówó ẹ̀ wà láàárọ̀ náà. Ṣé kò ń ṣe pé òótọ́ ni nǹkan tí Mọ́rìnsọ́lá sọ báyìí? Àbí gbogbo ìgbà wá dẹ̀ máa ní kí secretary kó lọ gbọ́mọ ní school?
Ẹ kúlé o. My darling. Ah, ah. Kí ló ṣẹlẹ̀ náà? Ah, kí ló tó fi ń lójú báyìí náà?
Williams, ṣé orí pẹ́ ni bí ni ẹ?
Excuse me?
Excuse me, òṣìwọ́ ló sọ. Ṣé orí pé aláìmoore ọkùnrin ni ẹ? Oníranù, oníṣekúṣe. Ah! Kí ló máa ń ṣẹ̀yìn ọkùnrin ayé ẹ̀sìn gan-an? Ẹ tí ẹ dàbí àwọn ọkùnrin ayé àtijọ́ rárá àti rárá. Ẹ nítẹ́lọ́rùn, kò sí nǹkan téèyàn lè ṣe fún yín báyìí. Kéèyàn ń yọ ojú ara ẹ̀ sílẹ̀ fún yín. Ẹ sì máa bọ́ síta báyìí kẹ́ bá lọ ṣèrànù yín ni.
Ṣé màá ti ẹni jáde tẹ́lẹ̀ kí n tó jáde ilé láàárọ̀ yìí?
Ṣé èmi àti ẹ ò ní jáde? Ó rò yín pé àṣírí ẹ ò ní tú. No, ó fi pé o lè máa ṣe ìṣekúṣe ní abẹ́ òrùlé mi, kó máa ṣe ìṣekúṣe mọ́ mi lára kí n dẹ̀ máa mọ̀. Ó fi pé o lè máa ṣe lọ bẹ́ẹ̀ títí títí tí mi ìdẹ̀ ní mọ̀.
I'm not getting you. I'm lost here.
You are lost. Ó sì máa lost pátápátá. Tẹ́yìn ọkùnrin tẹ́ bá ti fẹ́ cheat obìnrin náà, tó bá di pé fẹ́ dọ̀rọ̀ sí náà lẹ́wọ́n máa sọ òyìnbó. Ṣé Yorùbá kọ́ lèmi àti ẹjọ́ máa ń sọ ọdún lẹ́yìn lójoojúmọ́ ni? Ó wá dì sí ló wọ́n sọ, "I don't get it, I don't get you, I don't mean it, I don't know you." Ẹ́ o fẹ́ lè sọ pé ọmọ mi kan pàápàá kó fò òyìnbó pè mí lólè, èwo ló ṣì kan pàápàá. Gbọ́, afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí àdìjẹ, gbogbo nǹkan tó ń bọ̀ pátápátápátá, gbogbo ẹ̀ ló ti tú sí mi lọ́wọ́, ó ti tú sí mi lọ́wọ́. Onírànà ọkùnrin oníṣekúṣe játijàti.
Please, I don't get you. I'm lost here. Come on.
Ó sì máa lost dànùdànù, àti wọ́n àti olórí burúkú secretary mi tẹ́jọ́ ń fẹ́ra yín, ẹjọ́ máa lost dànù ní lágbára Ọlọ́run. Ah!
What?
Water.
Èmi?
Yes, ìwọ.
Secretary.
Ẹ̀hẹ́.
Come on, damn, come on now. You should know me better than this.
Gbogbo ẹ̀ ló ti hàn sí mi. Gbogbo ìgbà wàá máa sọ pé ẹ kí secretary kó lọ gbọ́mọ ní school, kó gbé wálé, kó gbé wálé, kó gbé wálé. Tó bá wá délé, ẹ mọ́mọ́ mi, ẹ sì bọ́nú yàrá. Ta ló tiẹ̀ mọ́ mi tẹ́ máa ń ti ọmọ mọ́ gan? Bóyá gbà yẹn la máa lọ ní kọ́ mọ́ lọ fi tipátipá yàgbẹ́ nu toilet, kẹ́yìn lè ṣẹ̀ṣẹ̀ kúṣe, kẹ́yìn lè ṣe ránu yín. Ọmọ tí wíwí ọ̀gbọ̀n, ẹ̀ ní kó lọ wíwì tipátì kó kú, ẹ̀ wá mọ́mọ́, ẹ̀ ní kó máa mọ́ mi. Ó yá, take this water, drink water, drink water, drink water. Nígbà tí kò ọmọ bá dẹ̀ lé sọ́mọ ní lọ wíwì lóòótọ́, wàá fi yẹn, wàá fi mú secretary ẹ̀ wọnú yàrá. My matrimonial home, Ṣe rí nǹkan o? Ẹ̀yin ọkùnrin, ṣe ti rí? Ṣe rí pé aláìmoore òní gbogbo ẹ̀yin ọkùnrin pátápátá? Èmi lèmi ní problem lójú ẹ̀ nísì. Ẹ máa wo ẹni tí èmi bímọ fún tó sọ pé èmi ní problem. Ẹni tí mo jìṣẹ́, tí mo jìyà lé lórí, tí mo mọ nǹkan tójú mi rí lọ́jọ́ òkúlẹ̀ tí mo fẹ́ bímọ fún ẹ, Williams. Ẹ mo mọ iye ẹ̀jẹ̀ tó dànù lára mi, mo iye omi tó dànù lára mi. Èmi tí mo ní internal bleeding tó jẹ́ wípé Ọlọ́run ló yọ mi, èmi ayọ́rùbọ̀ lórí pé mo fẹ́ bímọ fún Williams, mo fẹ́ kó dọ́lọ́mọ láyé. Ó wá sọ pé èmi ní problem lórí nǹkan tó ń ṣe tí ò dáa tí mo lè fẹ́ kọ́rẹ́ tẹ̀lé lórí. Ẹ kò sí wàhálà, kò sí problem, àtijọ́ bẹ̀rẹ̀ báyìí. Sórí problem yẹn ó ṣẹ̀wá fojú hàn ni ní báyìí o ti tó wẹ̀rẹ̀, máa wá fi wẹ̀rẹ̀ yẹn hàn ẹ́. Problem tó ní mo ní yẹn máa fún ẹ lẹ́nu, má fojú ẹ mọ, máa bọ̀ lẹ́nu, ó tí lù kọ̀kọ̀. Kí ló wá ṣe mí rẹ̀?
Madam, ẹ jọ̀ọ́ mà, lẹ́tà tí mo gbà lánàá kò yé mi, lẹ́tà ìdùnnú ni mo pè. Ìgbà tí mo ṣí náà ni mo rí pé sack letter ló wà náà ẹ̀, madam. Ẹ jọ̀ọ́ mà, kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́ Mà.
Fún mi. Ó mà ní gut gidi gan ni o. Ó mà lórí láyà gan ni o. Jọ àwọn ogun gan-an ló gúnyán fún ẹ tó sọ pé tọbẹ̀ òṣòro. Ta ló ń tiẹ̀ lẹ́yìn kankan tó ní kó máa jó lọ òun ẹ̀yẹn? Nígbà tó ṣe adúrú ẹ̀ṣẹ̀ bàǹtàbàǹtà báyẹn, tó wùwà burúkú tó tó yẹ, tí mo lè sáàkẹ́, tó tún wá ní kóòtù, tó tún wá padà, tó wá sọ pé wá ń bẹ̀bẹ̀ mí bẹ̀, ó wá ń pariwo pé ìwọ expect lẹ́tà dùdú. Ìgbà tí wọ́n ṣe nǹkan ìbànújẹ́ tó wọ́n expect lẹ́tà dùdú, ṣé èèyàn máa ń gbé àlùbọ́sà kó wu mángò ni? Ṣé èèyàn máa ń ṣe nǹkan búburú kó gba ẹ̀san rere ni? Iṣẹ́ ibi tó ṣe, ìwà ibi tó wù, òun ló ti kéré ẹ̀ nìyẹn. Ó yá, jáde kúrò nílé mi.
Madam, mi mọ̀ nǹkan tí mo ṣe. Kí ni mo ṣe gan-an?
Nǹkan tó ṣe, iṣẹ́ ibi tó ṣe, ìwà burúkú tó wù, òun ló ti kéré ẹ̀ nìyẹn. Gbogbo ìgbà tí mo bá ti sọ pé kó bá mi gbọ́mọ mi wálé, kọ́ ló ń bọ́kọ mi lájọṣepọ̀ nílé.
Èmi?
Bẹ́ẹ̀ ni ìwọ. Wàá máa gbé ọmọ ọwọ́ sínú ilé mi, wàá máa bá ọkọ mi lájọṣepọ̀. Ó yá wẹrẹ ni, ó ń ṣí ẹrẹ ni. Ṣé iṣẹ́ tí mo rán ẹ wá ṣe nìyẹn? Jọ torí Ọlọ́run wọ̀ǹdà náà, mo wò ó pé ájú ẹ̀ ti máa ń pọ̀ jù lórí ọmọ yìí. Èmi tí mo bímọ yìí gan pàápàá tí mo jábí amọ̀ tòótọ́, mi ò ṣáájò tó ẹ̀. Gbogbo ìgbà ló máa parí ẹjọ́ torí Ọlọ́run, mọ́mí ẹ̀jẹ̀ máa ń gbọ́mọ lọlé, mọ́mí ẹ̀jẹ̀ máa ń gbọ́mọ lọlé. Aṣọ wọn sọ́lẹ̀ mú dòdò fọkọ mi nínú lẹ́mí báyìí. Ẹ ìwọ.
Irú kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe wá rí? Ẹ níyà ìwọ, pẹ̀lú bí mo ṣe fi ọwọ́ gidi tí mo fi mú ẹ, èmi ò mọ̀ pé ẹranko ní ẹ̀. Tó bá jẹ́ mọ̀ wọ̀nyí pé ajá lásán lásán ní ẹlẹ́dẹ̀ ni, èmi ò ní fọwọ́ gidi mú ẹ. Ó dẹ̀ tí wá ṣe bó nìyẹn, jáde kúrò nílé mi.
Ah, madam, ẹ jọ̀ọ́.
Mo lọ́fọ̀ṣẹ́ lé o, ọ̀ríjínà dẹ̀ ni. Tí mo bá tọ́ ọ láfi ṣépè fún ẹ, ó máa já wèrè lọ́jọ́ gbọ́dọ̀. Jáde kúrò nílé mi jáde. Abẹ́rẹ́ bó ṣe rí tó rí pẹ̀ṣọ̀pẹ̀ṣọ̀ rí dáadáa bí omi òjò. Ah! Williams láyé mi, ó mà disappoint mi. Kí ló tiẹ̀ ní lára ẹlẹ́dẹ̀ ìjọba torí ọlọ́? Eléyìí tó rí pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ tó dàbí àwùkọ ẹ̀kọ́ yìí. Kò sí wàhálà, kò sí problem. Mo mọ ibi tí màá ti gẹ̀.
Sack letter. But ó sọ pé èèyàn gidi lọ̀gá ẹ̀ pọ̀ nice gan.
Bẹ́ẹ̀ni, wọ́n nice.
But kí wàá ló lè dé tó bá jíyàn gidi, kí ni nǹkan tó sọ pé ó ṣe tó yẹ máa fẹ́ sack letter?
Bá ṣe ń bí ni nìyẹn o. Ìgbà tí mo dé ọ́fíìsì tó fún mi ní lẹ́tà, mo rò pé normal thing tó máa ń ṣe tó náà máa ń fún wa ní teeth once in a while. Ó ní mo pé ìgbà tí mo ṣí ni mo rí pé sack letter ló wà nú ẹ̀. Ìgbà tí mo dẹ̀ bí wọ́n pé kí ni mo ṣe, madam sọ pé mo ń fẹ́ ọkọ àwọn.
No, má bínú o. Between me and you, ṣé o ń fẹ́ ọkọ ẹ̀ lóòótọ́ ni?
Dọ̀tun, o trust me ni.
Eh? No, it's not like I don't trust you, but huh?
I can't do that. Látìgbà tí mo ti pàdé ẹ̀mí mọ́kùnrin mi lẹ́yìn ẹ̀. Àmì lè ṣerú ẹ̀ fún madam. Aláàánú mi ni madam. Mi ò lè ṣe láéláé àti wípé gan ọmọ òkọnu fẹ́ sí mi débi pé mo fẹ́ fẹ́ wọn. Ọ̀rọ̀ yóò yé mi. Nǹkan tí mo mọ̀ ni wípé mo mọ̀ pé ẹnìkan ló wà ń di ọ̀rọ̀ yìí. Ọlọ́run máa bá mi táṣìírí ẹnìyẹn, ó máa dojú tẹnìyẹn. Torí mi jẹ́ ṣeré láéláé.
Gosh. Well. See, baby, Madam ẹ̀ ó ti ṣe wọ́ọ̀sẹ̀. Wọ́n dẹ̀ ní pé bí èyí ò ṣe, bóyá èyí tó jù yìí lọ bóyá máa ṣẹlẹ̀. The worst tó lè ṣe náà ni pé kó sack ẹ̀. Tí èèyàn bá dẹ̀ lò ó nítorí pé òun lágbára tó lágbára títí ẹ̀ tó ká ẹ ní Ọlọ́run máa tẹ́ rock. And good for you that you are very hardworking. Ó dẹ̀ ní certificate ẹ lọ́wọ́. So nǹkan tó kàn need nísìn ni pé kò kàn take like 2 or 3 days kò fi cool brain ẹ̀, kò fi settle, then ká máa wáṣẹ́. Mo trust pé a máa ríṣẹ́ ká tó wà láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2. And the financial aspect, trust me, you know I will always there for you. So mi ò ní fẹ́ kó sunkún mọ́. Hmm? Ṣùgbọ́n kí tó bá ti ń sunkún, èmi náà inú mi ò ní dùn. Don't cry again, my baby. You know I love you.
I love you too.
It's okay, it's okay. Everything will be alright. Hmm? Sorry.
Fẹ́mi, ṣé wọn náà ò tún trust mi ni? Eh? Ṣé orí mi nírìí ẹni tó lè fẹ́ ọkọ madam? Ládùúrú oore tí madam ti ṣe fún mi. Madam ló sọ mí déèyàn tí mo dà léni. Mi lè ever láyéláyé fẹ́ ọkọ madam. Láyéláyé mi lè ṣe. Eh?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Madam olóore wa ni.
Bẹ́ẹ̀ ni.
Mi ì dẹ̀ rò pé ó yẹ ká tún fi ẹ̀jẹ̀ mi jẹ madam ṣù. Mo gbà ẹ́ gbọ́ o, mo mọ̀ pé ò lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ yẹn ta kókó.
Wo, kò sí bó ṣe ta kókó tó. Bá mi bẹ̀ madam. Tí bá tiẹ̀ máa kúrò níbi iṣẹ́ wọn, kì í ṣe ọ̀nà yìí. Ẹ̀gbin ni fún mi. Àwọn tí ò mọbi tọ́rọ̀ ti ń bọ̀, ọ̀tọ̀ nìkan tó máa máa sọ. Ìbanilórúkọ jẹ́ ni.
Ṣé o máa bá madam sọ̀rọ̀.
Ọmọ Ìsọ̀lá, program wo ló fẹ́ kó wò? Ìwọ ni kí n fi sí.
Disney Junior better.
309 station wo nìyẹn? Ṣé o ṣáà mọ̀?
Yeah.
Ṣé wàá fi sí fúnra rẹ̀? Ṣé o láìpẹ́ lè báyìí sí? Okay. Ah, ìyá, kìí iṣẹ́ yìí ń lejú yìí ṣá. Kí ló máa ń ṣèwọ́ woman yìí? Ṣé gbogbo ìgbà ló máa fi ń jà ni? Ṣé kò kí ń sú ẹ ni? Gbogbo nǹkan ló máa bínú lé lórí ni. What is wrong with your mother?
Kò sí nǹkan kan tó wrong pẹ̀lú mi. Ìwọ gọgọgọ ló ní problem. Jọ torí Ọlọ́run, jọ ó pariwo ní ìsìn pé ẹ kiri kan kiri kan. Ṣé mo yọ ẹ̀ṣẹ́ tí ẹ ni? Ló sọ fún mi, ṣé mo yọ ẹ̀ṣẹ́ tí ẹ ni? Àbí mo yọ ọwọ́ ọjà sí ẹ? Ah, fi tiẹ̀ ṣe tiẹ̀, kò dẹ̀ jẹ́ kémi náà fi tèmi ṣe tèmi, kò má ní mi lára.
Daddy, mummy, ẹ má jà. Ẹ má ṣe bí ẹ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mi ni mo fà á.
Ọkọ mi, lọ́nà wo? Ìwọ kọ́ ló fà á o, ìwọ kọ́ ló fa nǹkan kan. Sórí ìjà tó wà láàárín èmi àti bàbá ẹ̀, ó jọ yá wa méjèèjì torí òun ló fà á.
Dákẹ́, kó jẹ́ kó mọ sọ nǹkan tó fẹ́ sọ. Ah ah. Jọ́jọ́ kìíní àná tí mò ń gbọ́ mọ̀ ibọ̀lù tẹ́ mo ní ká máa bọ̀ sí Nàìjíríà, ó ní ká máa ti wà. Kíní kan kò sí security o, kò sí kíní kan kíní kan. Tí mo bá mu wá, Yorùbá kọ́ ló ń sọ yìí. Jẹ́ kó sọ Yorùbá, kó free, kó tiẹ̀ sọ̀rọ̀, kó sọ tiwantiwa tàbí níbí. Leave her, let her talk, speak her mind. Sọ̀rọ̀ jàre, my dear.
Mummy, daddy, secretary mummy ló gba boyfriend mi.
What? Boyfriend? Kí ni wọ́n mọ̀ nípa boyfriend? Ṣé o gbọ́ nǹkan tó mọ̀ ẹ́ sọ? At what age? Now listen. Má jẹ́ kí n ever gbọ́ anything nípa boyfriend lẹ́nu ẹ mọ́. You are too young to start thinking about that for now. Ṣé o ń gbọ́ mi? Èyí tó ṣe pàtàkì sí ẹ nísìn, èyí tó ṣe pàtàkì fún ẹ, òun ni ìwé ẹ.
Èmi tí ẹ dúró ná, Ọmọrìnsọ́lá, Ọmọrìnsọ́lá, kí ni nǹkan tí wọ́n mọ̀ tó ń pè ní boyfriend? At your age, ibo ló ti rí gbogbo yẹn torí Ọlọ́run? Ta ló kọ́ ẹ ní gbogbo yẹn torí Ọlọ́run?
Daddy, mummy mi ló jẹ́ kí n mọ nǹkan tó ń pè ní. Mummy, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Ok, mo ń
Mummy, kí ló tí Uncle Bóyè àti ìyàwó wọn máa ń jà always?
wọ ọmọ ìṣá ọgbọ́n orí ẹ̀ ó ju èjì ẹ̀ lọ. So ìwọ náà notice pé Uncle Bóyè àti ìyàwó wọn máa ń jà all the time. Ok, jẹ́ kí n fi opportunity kí n fi òye ayé dé yẹ. Sórí nílé ayé yìí, Kankan wà tọ́lọ́run fi so gbogbo wa pọ̀. Ìfẹ́, love. Kí ni mo pè?
Ìfẹ́.
Ìfẹ́, love. Sórí ibi tí ìfẹ́ bá ti wà, ìjà ò kì í sí níbẹ̀. Sórí tí ọkùnrin àti obìnrin bá wà, tán bá fẹ́ra wọn bíi ọkọ àti ìyàwó, wọ́n ní láti nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. Ibi tí ìfẹ́ bá dẹ̀ ti wà, ìjà ò kì í sí níbẹ̀. O ṣáà notice pé èmi àti daddy a kì í máa ń jà, a bá máa ń jà. Because a nífẹ̀ẹ́ ara wa gidi gan ni. I love your daddy very much and he loves me too. And I love you too. But Uncle Boye àti ìyàwó wọn yìí, mi ò rò pé wọ́n really nífẹ̀ẹ́ ara wọn. Wọ́n kàn ń bára wọn gbé ni. Nítorí ẹ̀ ló ṣe máa ń jà all the time. Ṣó wá rí, jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ. Nílé ayé, ìfẹ́ ṣe kókó gan-an ni o. Ìfẹ́ ṣe pàtàkì gan-an ni. Pàápàá jùlọ láàárín ọkùnrin àti obìnrin. Ní gbogbo ìgbà tó bá ti wá rí anybody tó fìfẹ́ hàn sí ẹ, make sure you hold on to that person very tight. Okay? Kó di ẹni náà mú ṣinṣin. Ṣó ti yẹ? Don't ever let that person go. Because that person might be very useful to you in the future. Ṣó ti yẹ? Tó bá ti rí anybody tó fìfẹ́ sí ẹ, tó bá ti rí anybody tó fìfẹ́ hàn sí ẹ, hold on to that person very tight. Don't let that person go. Especially if it's a man, hold on to the person because that person might be your future partner. Okay? Okay? That's my baby. Ah. Eh, down.
You see, ṣorí pé wọ́n ló fà, wọ́n ló mislead ẹ. Ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n sọ fún ọmọ, ọ̀tọ̀ ni nǹkan tó understand ni now.
Ìjọ mi kọ́, mi mọ̀ mọ̀, èmi wò ó pé kí n tọ́ sọ́nà ni, kí n máa fòye ayé yé díẹ̀díẹ̀, kí n máa kọ́ láwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan, àwọn ẹ̀kọ́ kéékèèké, kí n kọ́ bó ṣe ń nífẹ̀ẹ́ èèyàn, kí n kọ́ láwọn nǹkan kan. Èmi ò mọ̀ pé bó ṣe máa gbà á rèé.
Oh, now I get it. All the noise, all the frowning, all the ranting, and all of that is about this. Nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀, you should have known me better. Pẹ̀lú gbogbo ariwo tó ń pa, ó ṣe kinní kan, ó nẹ́lẹ̀dà. Ṣé ẹ̀yin nìkan lẹ nẹ́lẹ̀dà ni? Ṣáwa ọkùnrin gan ò nẹ́lẹ̀dà tiwa ni? Ó gbóyún sínú, ó dá mi ra, ó dá ìwọ nìkan ló ń dá mi ni. Ṣé mi ò ń làágùn? No, sọ fún mi, gbogbo bá ṣe ń ṣe lálẹ́, ṣé mò ń làágùn ni? Bá ṣe wà nínú òtútù yẹn, bẹ́ẹ̀ ni màá máa kó náà mọ gbogbogbò nìyẹn, máa máa làágùn. Ó wá dé ìgbà yìí sìn, ó ṣe kinní kan, Ọlọ́run ẹlẹ́dàá kan á ṣe kinní kan, ẹlẹ́dàá tèmi á dẹ̀ máa wò ẹ́.
Ọkọ mi, má bínú sí mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣáà jẹ́ ká gbà yí pé iṣẹ́ èṣù ni. Èṣù ló fẹ́ dàrin wa rú. Èṣù rèé. Nítorí pé èmi gan mi ì tiẹ̀ gbọ́rọ̀ yẹn yẹ̀wò lẹ́ẹ̀mejì. Bí mo ṣe gbọ́ báyìí, òun ni mo flare up.
Ìyẹn kù díẹ̀ káàtó náà. It's alright, it's alright, it's alright. Ah, and you see, orí nǹkan tí wọ́n ti fẹ́ dálẹ̀ sí. Come here, my dear. It's alright. It's alright. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a tiẹ̀ ti mọ ìdí tí gbogbo ẹ ti ibi tí gbogbo ẹ ti wọ́ wá. Ẹ tó dé oyún mi yìí tí mo fi ṣe kinní kan, tí mo fi bímọ, tó fi ń dá mi ara, tó fi àjọ ń dá mi ara ni. Ṣé mi náà ò lágùn ni? Náà sọ fún mi náà.
Fún mi, wò ó, òkú àjàbọ̀. MD sọ pé kó padà sí ọ́fíìsì. Wọ́n ti rí ojútùú ọ̀rọ̀.
Ní padà sọ́fíìsì.
Wọ́n yìí sọ yìí.
Ah, orí mi ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹ jọ, ṣé wọ́n ti mọ nǹkan tó rí lè ṣẹlẹ̀? Ṣó ti mọ̀ pé mi ò gbọ́kọ àwọn?
Wọ́n ti mọ̀.
Ah, Ọlọ́run ò ṣe o, ẹlẹ́dàá mi ò ṣe o, tó jẹ́ kán bà mí lórúkọ jẹ́. Mo sọ náà, mo sọ pé Ọlọ́run mi ò ní dójú tì mí, ipò máa fi ojú àṣebi hàn. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ò ṣe, o ṣé, mo dúpẹ́ Fẹ́mi o. Ẹ òkú àdúró tì mí. O ṣé, mo dúpẹ́, tiẹ̀ náà á dà.
Àmín.
Òkú nírógun alákòóbá.
Àmín.
O ṣé gan ni. Ẹ o ṣé o.
Wo, ìyẹn nìkan kọ́ o. Wọ́n sọ pé tó bá tún padà gan, àwọn máa tún fi kún salary ẹ̀.
Ti láì.
Bẹ́ẹ̀ni.
Ah, inú mi dùn Fẹ́mi. Àmọ́ ṣé o mọ̀ pé mi ì dá wà mọ́? Ẹ ọkọ mi lè make decision lẹ́yìn ẹ̀. Nǹkan tọkọ mi bá sọ ni o. Torí irọ́ tán pamọ́ mi tóbi gan-an. So tọkọ mi bá dé, màá bá a sọ. Tó bá ní kí n padà, kí ló ṣe mí? Mo máa padà torí madam gan kì í ṣèyàn burúkú. So màá gbọ́ decision ọkọ mi kí n tó lè fún ẹ lésì.
Ó wà okay.
Ò ṣe.
Mo mọ̀ pé ọkọ ẹ náà kò ní sọ pé kó má padà sí ọ́fíìsì wa.
Ah, inú mi dùn. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Inú mi dùn. Inú mi dùn gan-an ni. Ah, o ṣé o Fẹ́mi. Kí ni kí n fi ṣe é lálejò?
Wo, anything tẹ bá nílé, ẹ gbé jáde.
Mo ń bọ̀.
Ọkọ mi olówó orí mi, ṣé bí ìwọ náà lè ń bẹ̀ látàárọ̀? Dáríjì mi, ṣàánú mi. Wo, ìwọ ni ìdùnnú mi, ìwọ ni iyọ̀ ayé mi. Sórí, mo fẹ́ kó mọ̀ pé gbogbo ariwo tí mò ń pa yẹn, mò ń yọ̀ sí ẹ lọ́rùn ni. Ìfẹ́ ló fà á. Sórí wo báyìí, tóbìnrin bá jàjà ṣe nǹkan ẹyọ kan tó bá jẹ́ nǹkan tó dáa, bóyá ó ń sọ pé ẹ olówó orí mi wá wẹ̀ o, oúnjẹ tí wà ńlẹ̀ wá jẹun o. Mistake mà ní gbogbo nǹkan torí tó ń ṣe tó dáa yẹn. Àmọ́ sórí jọ́ tóbìnrin bá ti ní olóṣì wàá pa mí lénìí kinní kan tó ti ń kígbe, ìjọ yẹn gangan gangan ló ṣẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. Ẹ má ro tẹ̀sẹ̀ mi, ọkọ mi, ìwọ nìkan náà ni mo ní, mi ò lẹ́lòmíì. Tó bá lé mi, ńbo mo fẹ́ kó lọ? Ńbo ni mo fẹ́ kó gbà? Mi ò níbì kankan tí mo fẹ́ lọ lẹ́yìn ọ̀dọ̀ wọ yìí náà.
Ẹ Títílayọ̀, so ìwọ lè sọ̀rọ̀ báyìí? Mo ń bí ẹ, mo ní ọ̀rọ̀ tútù lè jáde lẹ́nu ẹ báyìí. Ṣé bí wọ́n máa ń sọ wípé ọkọ ló lórí aya, ọkọ ló lórí ilé.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe jẹ́ olórí ilé tí mo jẹ́ ọkọ ẹ, respect wo ló fún mi? Gbogbo respect tó yẹ kó fún mi pátápátá, o ti sọ́ di igbá àkólé lójú gbogbo àwọn tájọ ń gbénu compound yìí. Everybody ló ti mọ̀ wípé ìyàwó ẹ o, ẹ tó bá tún ti gbèsè ẹ̀ dé o, ó máa bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ọkọ ẹ̀ ni. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Mo fẹ́ bí ẹná, kí ni nǹkan tí mo rà lọ́wọ́ ẹ̀gàn tí mi ò sanwó? Níjọ́ tí mo máa kọ́kọ́ meet ẹ, ṣé gbogbo promises mo ṣe fún ẹ, ṣé èwo ni mi ò fọ́ fíìmù bẹ́ẹ̀ rárá? Ẹ mo bí ẹ̀ náà, èwo ni mi ò ṣe? Mo sọ fún ẹ, mo ní máa gbálé fún ẹ, mo gbálé fún ẹ. Mo ní máa set inú ilé yẹn fún ẹ, mo set inú ilé. Mo ní máa kọ́ ṣe introduction, mo ṣe àbí mi ò ṣe? So after ìgbà tí mo ṣe introduction náà, ló kàn bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi, ló bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi gbèsè ayé mi. Àwọn ọ̀rẹ́ tí mo ti ní wọ́n ti sá fún mi. Àwọn alẹ́ wọn ti ń kí mi mọ́ sìn. Tí mo bá ti bọ́ tàbá yìí sìn, ẹni tó ti wà ń ta tẹ́lẹ̀ á sáré tilẹ̀kùn ẹ̀ mórí. Torí kí ni? Ah, no, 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 ó wá ń sọ sìn, ó ní kí n dárí jẹ́ kí n fà ẹ́ mọ́ra. Kí ni mo fẹ́ fà mọ́ra lára ẹ? Èmi ò ní kankan tí mo fẹ́ fà mọ́ra lára ẹ o. Wọ́n ní tí tòbí tí tọkùnrin bá da, ká béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Tí tọkọ bá lẹ̀ tó bàjẹ́ nídàkejì náà, ká tún béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Jọ irú ìyàwó wo gangan ni mo jẹ́ fún un?
Ọkọ mi, tí òkúkú ní bàjẹ́, ṣorí mi tí mo jẹ́ kán mọ̀ ẹ́ ló ní kinní ní èmi náà ni màá tún wà ara mi ṣe. Ẹ màá tún wà ara mi ṣe.
Ó máa tún wà rẹ̀ ṣe. Sórí as for now, tó bá ti di ní àárọ̀ ọ̀la, ìwọ fúnra ẹ̀ bẹ̀rẹ̀ sí ní announce káàkiri wípé èmi Títílayọ̀ o, mo ti change. Jẹ́ kí gbogbo àwọn tó ń gbénu fúláàtì mọ̀ wípé àníṣe èmi Títílayọ̀ mo ti di aya rere. Tí o bá ti lè ṣe yẹn, jẹ́ ká gbàgbé ẹ̀.
Ọkọ mi, ṣorí tó bá jẹ́ yẹn ló fẹ́, kò dìgbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ ń kanlẹ̀kùn. Ẹ mo ò ní ìdá tí kanlẹ̀kùn lé anybody kí n máa sọ fún wọn pé mo ti change. Àwọn gangan máa rí nínú ìṣesí mi pé mo ti change. Wọ́n á rí i pé mo ti di àtúnbí. Wọ́n á rí i pé ìfẹ́ tó yè kooro ó ti wà láàárín mi àtọkọ mi. Ah, èmi ti máa ń pariwo tẹ̀lé ẹ jáde tẹ́lẹ̀ tí màá lọ dúró sẹ́nu mọ́tò pé láyé o ò ní lọ o, ò ní ṣe o, ò ní mọ̀. Ìgbà tí n bá tẹ̀lé ọkọ mi jáde, tó rí i pé mò ń ṣàdúrà fún ẹ, olówó orí mi wàá ṣoríire o, wàá lálùbáríkà o, wàá lọ re, wàá bọ̀ re o, wàá ríre mú délé o, tí mò ń kà ní mẹ́sàn-án mẹ́wàá. Èmi tẹ́ pé máa lọ dúró sí mọ́tò tẹ́lẹ̀ pé ò ní lọ, fúnra mi báyìí ni màá lọ ṣílẹ̀kùn mọ́tò fún ẹ with kisses. Tó bá ti rí gbogbo yẹn, wọ́n mọ̀ pé lèmi ti dùn. Ah, àwọn fúnra wọn náà máa rí pé mo ti change. Ṣé gbogbo respect tó sọ pé o lose yẹn, Fúnra ara wọn báyìí náà máa accord ọkọ mi ní respect tó yẹ. Kò ń ṣe nínú ilé yìí nìkan o, even the street, everywhere. Èmi ni mo fowó ara mi dá lé mi rú, èmi náà ni màá fowó ara mi tún ṣe. Ọkọ mi, jọ̀ọ́, ṣàánú mi.
Sórí, èmi ò fà ẹ́ mọ́ra o. Kí n tó lè fà ẹ́ mọ́ra, máa fún ẹ lásìkò díẹ̀. Lẹ́yìn àsìkò díẹ̀ yẹn, tá a bá ti rí ẹ ní awuyewuye kankan mọ́, èmi ti gbà pé o ti change nìyẹn.
Fà mí mọ́ra.
Tá a bá tiẹ̀ máa fa ọmọ, ṣé ibi tá a ti máa fa mọ́ra náà nù? Ṣé kò yẹ kó wọ́n mọ̀ pé ibẹ̀ yẹn ló yẹ kó kọ́gùn sí, inú yàrá ló yẹ kó kọ́gùn sí?
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́. Ṣé bínú yàrá?
Ṣé ká lọ náà ni?
Ah, lílọ ni dídé.
Ká lọ nulẹ̀.
Ah ah.
My baby, guess what?
You know I'm not good at guessing.
Guess jọ̀ọ́.
See, baby, tell me whatever it is. You know I'm not good at guessing.
Okay, I will bail you out.
Mm? Better.
Ṣé o mọ Mr. Femi tájọ ń ṣiṣẹ́ lọ́fíìsì?
Oh, yeah.
Wọ́n wá síbí báyìí. In fact, táyé pé o tètè dé ni o máa bá wọn bí báyìí.
Wá síbí.
Wọ́n wá o.
Kí ló wá ṣe?
Ah, bá ṣe ń bi ni nìyẹn o. Ló bá ní o, ọ̀gá ní kí n má bínú, kí n jọ kí wọ́n á resume síbi iṣẹ́ padà.
Mm?
Bẹ́ẹ̀ ni o. Èmi dẹ̀ sọ fún wọn, mo ní mi ò lè ṣe nǹkan kan lẹ́yìn ọkọ mi. Pé ó dìgbà tí n bá sọ fún ẹ, nǹkan tó bá sọ, òun là bẹ́ẹ̀ gé.
Okay. So, kí wá ní decision títẹ̀, kí ni wọ́n fẹ́ ṣe?
Mi lè make decision lẹ́yìn ẹ̀ náà.
So, in one word, kí ni wọ́n fẹ́ ṣe?
Your question wo nìyẹn?
And now, at least, ìwọ ṣáà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ kan. So, tó bá sọ decision títẹ̀ fún ẹ, then I'll be able to tell you my opinion, àbí?
Omi, mi ò lè dáṣẹ kankan pa lẹ́yìn ẹ̀ rárá. Nǹkan tó bá ti sọ pé kí n ṣe ni mo máa ṣe.
Okay. Tó bá jẹ́ pé nǹkan tí n bá ti sọ ló fẹ́ ṣe. Lákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ ní irú ọ̀gá yẹn tí ó gbọ́rọ̀, àyè sọ̀rọ̀ lásán, kò ṣe findings, kò ṣe anything, ó sáré take irú decision yẹn. Ta ló mọ̀ tí nǹkan mi bá ṣẹlẹ̀, ta ló mọ irú nǹkan tí yóò tún máa ṣe? But nevertheless, give me little time to think about it. I'll miss and I will get back to you.
No problem.
How about that?
Eh?
Àti tí ẹ̀kọ́ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí bí a kì í guess àbí kì í kọ̀. Ọ̀rẹ́ kan bí wọ́n sọ̀rọ̀ ká lọ sínú yàrá ká lọ sáré ṣọwọ́ méjì àwa mi.
Ṣé kò kí n sún ẹ ni?
Kí mo fẹ́ ṣe tó máa sú mi?
Okay.
Ìgbára là ń búra ẹnìkan òun ṣọ̀gùn lẹ́rùn.
Èmi ò ṣe o, mi ò ṣe, mi ò ṣe.
Ìgbára kì í. Ok, mi fẹ́ ṣe.
Mi ò ṣe.
Ṣé ká sẹ́yìn wá sí bíbá?
Èmi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe. Mi ò ṣe.
Come on, this is the
Mi ò ṣe.